Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Ìyàwó àlùfáà
La ilaha illallah, Allahu akbar, Allahu akbar.
Aláyọ̀ Muhammad
Walillahil hamdu. Allahu
Sheikhina.
La illallah, Allahu akbar,
Fadilatu Sheikh Muhammad Muliku Suleiman Hasbunallahu Salati.
Walillahil hamdu.
Shamsu Sabah.
Allahu akbar, Allahu akbar.
Zainul Waizina.
Akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar.
Olúwa jẹ́ rí bàbá pẹ́.
Walillahil hamdu.
Tó bá lọ lọ́wọ́ ní Facebook.
Allahu akbar, Allahu akbar.
Bàbá wa Muhammad Labib.
La ilaha illallah,
Níjọ́ tí wọ́n rí bàbá Múlíkù Suleiman lọ́dọ̀ Làdó nílùú Ìjẹ̀bú.
Walillahil hamdu.
Wọ́n ní Múlíkù Suleiman ó ti di àfáà Nàìjíríà.
Allahu akbar, Allahu akbar.
Wọ́n ń ṣe àfáà Ògùn State nìkan.
La ilaha illallah.
Wọ́n ti di àfáà gbogbo ìlú Nàìjíríà.
Allahu akbar.
Torí pé lágbàáyé ni wọ́n ti ń wò wọ́n.
Hamdu.
Kódà ó tún dé London, ó tún dé abroad.
Allahu akbar, Allahu akbar.
Wọ́n làwọn dúpẹ́ lórí bàbá Múlíkù Suleiman.
La ilaha illallah.
Bàbá Ṣéwù Labib Àgbàjì ni wọ́n wí bẹ́ẹ̀ yìí pé ẹlòmíì ò ní níyì nílùú ẹ̀.
Allahu akbar.
Bàbá Múlíkù Suleiman wọ́n níyì nílùú wọn.
Akbar.
Wọ́n tún wá níyì ní gbogbo Nàìjíríà.
La ilaha illallah.
Olúwa máa kí bàbá náà wálẹ̀.
Allahu akbar.
Ìlàlẹ̀ àmàmì inshallah.
Akbar.
Wọ́n fún aláwọ̀ makana aliyan.
Allahu akbar, Allahu
Akí ọba wa ìmáàmù àgbà ní gbogbo ìlú Afọbajẹ Múlíkù Suleiman.
Illallah,
Bàbá Múlíkù wọn kí ọba wọn jẹ máa fi ẹ bá ẹ kú ìkàlẹ̀.
Allahu akbar.
Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Akbar, Allahu akbar. Allahu akbar.
Gbogbo ẹ bá ìsìn wọn lẹ́wọlé. Ẹ máa mú ọwọ́ pípọ̀ lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Ìyá àlùbáríkà yìí, ìyá dáadáa yìí.
La ilaha illallah, Allahu akbar, Allahu akbar.
Ìyá olóríire yìí. Síkàlẹ̀ wọn sáàyè wọn. Aláàjì wa, bàbá àdínní àgbà lójú ọ̀nà àgbà àdínní àgbà. Aláàjì wa, Muhammad Isa Abídèmí Ọlátúnjí Akérèkọ́rò Orílẹ̀ wọn. Aláṣẹ àti olùdásílẹ̀ gbogbo Afọbajẹ Group of Company. King of Boys. Babalájé ìlú Ìjọ̀gá. Babalájé ìlú Ìjọ̀gá.
Allahu akbar, Allahu akbar, Allahu
No problem. Ẹ bá yanjú kìíní yẹn, no problem. Ẹ bá wọn sọ̀rọ̀, no problem. Ẹ jẹ́ kí kìíní yẹn jáde, no problem.
Allahu akbar, Allahu akbar.
Aláàjì wa Ajíbọ̀dé wọ́n ti mú wọn fẹ́ wọn débi pẹ̀lú wọn pa
La ilaha illallah,
Aláàjì wa Akíntúndé.
Allahu akbar.
Bàbá dáadáa.
Walillahi Allahu akbar.
Bàbá àlùbáríkà. Bẹ́ẹ̀ bá ní kíláàsì ẹ̀ mọ̀ pé rí èèyàn.
Allahu akbar.
Akíntúndé rèé.
La ilaha illallah, Allahu akbar, Allahu akbar.
Ayétòrò rèé. Abẹ́òkúta rèé. Bàbá kíláàmà owó ò lè tán lọ́wọ́ yìí. Owó ọpẹ́.
Allahu akbar.
Owó ọpẹ́.
Allahu akbar.
Odidi ọgbọ̀n ẹ̀wẹ̀ tó sọ kalẹ̀.
La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamdu. Allahu akbar.
الله أكبر.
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 Allahu akbar.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
لليسرى. وأما من بخل واستغنى وكذب بالحسنى فسنيسره للعسرى. وما يغني عنه ماله إذا تردى. إن علينا للهدى وإن لنا للآخرة والأولى. فأنذرتكم نارا تلظى لا يصلاها إلا الأشقى الذي كذب وتولى وسيجنبها الأتقى الذي يؤتي ماله يتزكى وما لأحد عنده من نعمة تجزى إلا ابتغاء وجه ربه الأعلى ولسوف يرضى. ويل لكل همزة لمزة الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده. كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة. نار الله الموقدة التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في عمد ممددة. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 بسم الله الرحمن الرحيم. الله أكبر.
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 بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
والسماء والطارق وما أدراك ما الطارق. النجم الثاقب إن كل نفس لما عليها حافظ. فلينظر الإنسان مما خلق. خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب. إنه على رجعه لقادر. يوم تبلى السرائر فما له من قوة ولا ناصر. والسماء ذات الرجع والأرض ذات الصدع. إنه لقول فصل وما هو بالهزل. إنهم يكيدون كيدا وأكيد كيدا. فمهل الكافرين أمهلهم رويدا. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر. الله أكبر.
الله أكبر.
الله أكبر.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
الله
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله رب العالمين حمدا يفوق ويالو ويبدو الحمد الحامدين رب الأولين والآخرين، سبحانه وتعالى أما يشركون. سبوه قدوس رب الملائكة والروح، سبوه قدوس رب الملائكة والروح. الله أكبر.
أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر كبيرا.
الله أكبر كبيرا.
سبحانه وتعالى أما يشركون. نعمده ونستعينه ونستغفره من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المبتدي ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا محمدا عبده ورسوله، هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على دين كله وكفى بالله شهيدا.
صلى الله عليه وسلم
محمد رسول الله
صلى الله عليه وسلم.
والذين معه أشداه على الكفار. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحابه وأزواجه ومن توتره إلى يوم يرث الله الأرض ومن عليها وهو خير الوارثين. آمين. أما بعد. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Àkí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa pé a kú ọdún, a kú ìdùn, Ọlọ́run jẹ́ kí a ṣọ̀pọ̀ rẹ̀ láyé. A sì dúpẹ́ fọlọ́run tó fún wa ní ààwẹ̀ 30 gbà, ó tún fún wa ní aṣámú 30, ó fún wa gbà, ó tún wá kà wá kẹ́ni tí ó lè wá fi náfìlà dúpẹ́ lónìí.
Alhamdulillah.
A dúpẹ́ lọ́dọ̀ rẹ̀, ó ṣeun Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run má ṣe ìgbọ́pẹ́ wa. À ń jẹ́rìí àníyé jẹ́rìí pé kò sọ́ba kan àyàfọ́ Ọlọ́run Allah.
Allah.
Òun náà lẹ́yọkan níwájú, ẹyọkan lẹ́yìn. Ọba tó já sí pé a lè dá lè ṣe ni lórí gbogbo nǹkan. Ìkẹ́ àtìgẹ̀, àánú Ọlọ́run, àsálàtú rẹ̀ tí ò ní dúró ńgbà kan, ó lọ bá bẹ̀rẹ̀ ẹgbẹ́ wa Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Àwọn ará ilé ẹ̀ àti gbogbo àwọn òbí wa, àwọn àlùfáà wa, àwọn tá a jọ lu àná tí wọ́n ti lọ tó kà wá lónìí, ọlọ́mọṣẹ́ wa yá fi wọn.
Àmín.
Àmọ́ bá àfàyà ibadallah, ẹ̀yin rí sí Ọlọ́run.
Náà.
Gbogbo àti Ọlọ́run kádàrá pé ká máa bẹ láyé lónìí. Ẹ kú oríire ọdún tuntun. Ẹ máa jẹ́ àgbàgbé pé ọ̀kan lèyàn ń ṣe láyé tí ò ní ṣe mí mọ́ o. Èyí tá a ṣe lọ́dún yìí, ó ṣeé ṣe ó jẹ́ kí gbogbo àyè náà látún péjú ṣe lọ́dún tó ń bọ̀. Ó sì ṣeé ṣe fọ́lọ́run ó ní kẹ́nìkan má ṣẹ́kùn, òun ló ní gbogbo ẹ̀. Àmọ́ a máa bẹ̀ nínú ọlá ẹni kó má ṣe ìjẹ́ àṣọ̀pọ̀ rẹ̀ láyé.
Àmín.
Àmọ́ ẹ má tura rẹ̀ lẹ̀ o, torí òun ló lẹ̀mí, ó yá wa ni. Ìgbà tó òun ló lè gbà á lọ́wọ́ wa. Ìhun tá a yá yàn kò dàbí ìhun tá a fún yàn. Ilé ayé fúnra ara rẹ̀, Ọlọ́run ọba ló ní, òun náà ni yóò jogún ẹ̀. Kullu shay'in fani, gbogbo nǹkan pátá ni yóò tán, illa wa yabqa wajhu rabbika dhul jalali wal ikram. Ìdojúkọ ọba Ọlọ́run ọba nìkan ni yóò ṣẹ́kùn, kò ní kùn kankan máa fọlọ́run, òun náà ni yóò padà ṣẹ́kùn. Kullu fani sawfa yafna, gbogbo nǹkan pátá ni yóò padà tán. Gbogbo ohun tó bá ń mí lọ mí bọ̀ ni yóò padà dúró mímí ńjọ́ kan tí ò ní padà mímọ́. Ẹ má wá jẹ́ àgbàgbé pélé ayé nǹkan kékeré ni ẹ jẹ́ àmú níwọ̀nba. Bí èèyàn bá tiẹ̀ sọ fún ẹ pé kékeré láyé, bóyá ò ka tírà, bóyá ò ka Àlùkùránì, wọn náà wò gbà tá à ń lò yìí lọ yìí, wò ó bó ṣe rí. Orin àfáà tá àfáà fi ń ṣe wáàsí fún wa, ó ṣẹ̀ṣẹ̀ wá yé wa lásìkò táwa yìí. Àfáà ní hiya dúníyà aqallu minal qalil, onílé ayé ní fi ń kéré ju ohun tí fi ń kéré lọ. Wa ashiquha dhallu minaz zalil, ẹni wá ń wá ayé náà tó fẹ́ kó mọ́yà, òun sáfẹ́ kọ́lé gbá, òun fẹ́ ra mọ́tò àwo, òun fẹ́ ní gbogbo nǹkan tán, onírú ẹni bẹ́ẹ̀ ni fi ń yẹpẹrẹ jù láyé.
Allah.
Ó ní tuzimu bisiri ha káwọn wà túmí, ìjì táyé ń jà yìí tí wọ́n fi lè máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó ti ja àwọn kan kọjá tó ti fọ́ wọn lójú tí wọn ò ríran mọ́.
Allahu Akbar.
Tuzimu bisiri ha káwọn wà túmí, ó ya ó sọ àwọn kan dá dití nígbà tó gbọ́ ohun tí ò gbọ́ rí, yéè tí ó ṣe báyìí kò sì gbọ́ràn mọ́ bẹ́ẹ̀.
Allah.
Nígbà ẹlòmíì rí ohun tí ò rí rí, ojú náà sì fọ́, kò rí nǹkan kan mọ́.
Wa hum mutahayyiruna bila dalili. Wọ́n wá ń dààmú dààbò àbẹni tí ò gbọ́ràn tí ò ríran, kí ló tún kù tí ń ṣe láyé. Lẹ́yà fi wá mọ̀ yí pé ìṣẹ́kùn tó ṣẹ́wọ̀kùn máyé níwọ̀nba o. Al-Qur'ani ní i'lamu annamal hayatu dunya la'ibun wa lahwun. Ọlọ́ni ẹ má gbàgbé ayé tó ń dájọ́ fún yín. Ilé eré ni o, ilé ọmọdé, erémọdé, eré àgbà, eré kápílẹ̀ lúdò táwọn àgbàlagbà máa tayò, káwọn ọmọdé máa fi eré bèbí ṣeré. Ọlọ́ni àpèjúwe ilé ayé nìyẹn. Wọ̀sìnẹ́tùn, ẹ̀ṣọ́ lásán, káfàṣọ ṣe fáàrí, aṣọ tó fi ṣe fáàrí léṣì tí ò ṣe é ṣe fáàrí lọ́dún yìí mọ́. Aṣọ tá a wọ̀ ní dùn ta tínú wa ń dùn pé bàbá aṣọ lélẹ́yìí ó ti tẹ́ lọ́dún yìí. Ọkọ̀ téèyàn ní ní dùn ta tínú rẹ̀ ń dùn, ó ti ìgbà ti kọjá lórí ẹ̀ báyìí. Ilé téèyàn kọ́ lọ́dún 10 sẹ́yìn tínú òun náà dùn tí ń wọlé jáde pé sẹ́yìn mo kọ́ ilé yìí. Ẹ àbùkù ti ṣe é bálé náà. Bílé ayé ṣe rí nìyẹn. Ọlọ́run ní wàsíìnàtù, ẹ̀ṣọ́ lásán ni. Wọ́tàfàhúrìn, ká máa ṣe fáàrí. Fil amwal, owó mi pọ̀ jù ẹ lọ. Owó mọ̀ mi ní bàbá olówó ni mí. Owó mọ̀ mi ní ìyá olówó ni mí. Wàsíìnàtù wọ́tàfàhúrìn fil amwal wal awlad, ká máa fọmọ ṣe fáàrí. Ọmọ tèmi gíráduwétì, ọmọ ọlọ́ni ayé ò jù bẹ́ẹ̀ lọ, kò sí nǹkan kan tí ń jáyé tó jù bẹ́ẹ̀ lọ. Ó ní ká mọ̀sálù lè gẹ́ìzà. Ọlọ́wọ́n ní jẹ́ kí n fún ẹ lápèjúwe tí ó yẹ tó fi máyé ní kékeré. Ó dà gẹ́gẹ́ bí èṣújò tó rọ̀ fágbẹ̀. Ewédú yọ, ẹ̀fọ́ yọ, gbogbo kí oko so, ó so lọ, inú àgbẹ̀ wa bẹ̀rẹ̀ sí í dùn. Nígbà tí ó wá yá,
Nabatu summa yahiju.
Ẹ̀rùn bá dé, gbogbo ewé kó bá gbẹ. Ewé tó ń ju àgbẹ̀ lójú kò bá séwé kankan mọ́ nínú kókó mọ́. Ẹ̀ àpèjúwe bẹ́ẹ̀ báyé ṣe rí nìyẹn. Ẹ wá jẹ́ amáyé níwọ̀nba. Tó o bá jẹ́ kí ìṣẹ̀mí ẹnìkan kó dààmú bẹ́ẹ̀, ó parẹ́, ó tún jìyà lọ́dọ̀ Ọlọ́run.
Allahu Akbar.
Ayé tá ń lò lọ, kò sẹ́ni tí gbà yí ò dé bá. Ọ̀pọ̀lọpọ̀ fake life lókun táwọn èèyàn ń lò. Ẹlòmíín wà tó já sí pé tí ẹ bá rí báyìí, yídì làwọn tó wà mẹ́rin náà wáyé o. Ẹlòmíín tẹ́ máa rí ẹni bá ti ẹ̀ ń wo social media yóò rà àríṣà fake life. Tẹ́ bá rí fọ́tò mi, ẹ lè rò pọ̀ mọ́ ìyá yín inú aeroplane ló wà ní. Lẹ́yìn inú ẹ̀yin náà máa dùgbà làǹgbàjà ọdọọdún lòun náà sàn travel. Tí wọ́n bá sún kámẹ́rà báyìí lẹ́mọ̀ pé àga àwọn ọmọ kéékèèké ló fi borí ẹ̀. Ó kẹjọ wíńdò aeroplane ní iwájú ìta náà ló jókòó sí. Gbogbo géètì tó rí táwọn yẹn fi ń ya fọ́tò ilé onílé ni. Gbogbo aṣọ tó rí lọ́rùn ẹlòmíì tí ń jọra wọn, wọ́n ń fi kámẹ́rà design aṣọ sẹ́lòmíì lọ́rùn. Má jẹ́ kí ìṣẹ̀mí ayé aláyé ó kó bá tiẹ̀. Ìṣe ni kó o máa dúpẹ́ lórí ìṣesí tó o bá wà. Má wo aago aláago ṣiṣẹ́, má wo ẹnìkan sáré. Ìwọ̀nba tó o bá ń ṣe, máa tọrọ àlùbáríkà lórí ẹ̀. Ẹ má wàá jẹ́ àgbàgbé o pé látòṣù kan wá sẹ́yìn wá dì sí i, a ti di ọmọ tuntun, a ti di ẹrú tuntun níwájú olówó ẹ̀, a ti mọ́ níbi ẹ̀ṣẹ̀. Ẹ má wàá padà sídìí ẹ̀ṣẹ̀ mọ́ o. Túbú ilallahi tawbatan nasuhatan. Ẹ jẹ́ ká túbà lọ́dọ̀ Ọlọ́run. Kó má jẹ́ títúbà gúnugún. Ẹ̀rí gúnugún tó bá jẹbọ tó bá yó tán, yóò bá fẹ́ nunu lẹ̀, yóò ní láyé mi ò tún jẹbọ mọ́. Tẹ́bí bá pa á díẹ̀ báyìí, yóò bá tún wá oríta mẹ́ta ní tún lọ yẹn, yóò máa wá gibọ̀ mọ́ kiri, yóò bá tún jẹbọ. Tó bá yó, yóò bá tún fẹ́ nunu lẹ̀ gá mi ò tún jẹ́ mọ́. Ah, nǹkan burúkú lẹ bọ́ mi ń jẹ́ jẹ́ mọ́. Tábẹ́kù bá tún fẹ́ sínú ẹ̀ báyìí, yóò tún máa wẹ̀ bọ́ káàkiri. Ìwọ náà má jẹ́ ìtúbà gúnugún pé ààwẹ̀ ti tán, gbogbo àwọn àìṣedéédé tí mo ti mísì àbí kí n padà sórí ẹ̀. Má jẹ́ orí bẹ́ẹ̀ o. Má jẹ́ jẹkújẹ, má mọ̀múkúmu, má sọ̀sọ́kúsọ, má dalérú, má dọ̀nà rú, má ba nǹkan jẹ́, má tún nǹkan ṣe ni. Alukurani ní sari'u ila magfirati min rabbikum. Ọlọ́run ní ẹ sáré lọ́sọ́dọ̀ Ọlọ́run ọba yín kẹ́ túbà lọ bẹ̀. Tọ́lọ́run bá lè gba títúbà yín, wa jannatu arduha ka'ardi samawati wal ardi, tó já sí wípé àlìjánà tí ẹni tó bá tọ́lọ́run bá gba títúbà ẹ̀ tí ó géènì, Ọlọ́run ló ju lẹ́yìn lọ, ó ju sánmà lọ.
Allahu Akbar.
Ibi tí wọ́n pèsè fún wọn nìkan ṣo, ó ju gbogbo lẹ́yìn lọ, ó ju sánmà lọ. Uiddat lil muttaqin. Ọlọ́run ní nǹkan yẹn a pèsè ẹ̀ka lẹ̀ fáwọn olùbẹ̀rù Ọlọ́run. Gbogbo apáta ẹ jẹ́ á sáré lọ bí ìtúbá, ẹ sì má fa àwọn ọmọ yín lẹ̀. Àwọn ọmọ kéékèèké lògo ọ̀la, ẹ mójútó wọn. Má ráyè tayé kó ló ráyè tọmọ.
Òráyè òde ẹgbẹ́ olóòráyè tọmọ ọmọlọ́lá wà. Àwọn tó bí wọ́n mójútó wọ láyé ṣe ń pè ẹ́ dá sọ̀rọ̀ lónìí. Èsè ń pawó ni wọ́n pa kalẹ̀ fáwọn ọmọ rẹ, yóò mójútó wọn. Àwọn tó wà ń lé ẹ̀kọ́ ẹbẹ̀ wọn wò, ẹ má fi wọ́n lẹ̀ o. Ọmọ kékeré ọkàn wọn dà gẹ́gẹ́ bí àwọn obìnrin ni. Ọkàn obìnrin ló dùn yín dà jù. Tó bá róbìnrin níṣẹ́, tó bá ráyè fún, tó bá lè dá láàmú, òun pè láàárọ̀, òun pè lálẹ́, ọkàn mi, ẹyinjú mi, ayé mi, ọkàn mi, ẹ̀mí mi. Ní ìsìn lóbìnrin ó fọ fún ẹ nísìn. Ọkùnrin lèèyàn lè sáré mú bẹ́ẹ̀, ọkàn tí wọ́n lé bí òkúta báyìí. Àmọ́bìnrin bó bá wá tó wá máa lọ sẹ́ǹdì káàdì sí, tó ń fún lówó oúnjẹ ní ìsìn ní òun náà bẹ̀rẹ̀ sí lálàrí ẹni sìn. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ kéékèèké bọ́kàn wọn ṣe rí nìyẹn. Ẹ má fi wọ́n lẹ̀, ẹ dúró tì wọ́n. Fífi tí ànábì wa Ádámọ̀ aleyhi salatu tó fi ya ńlá wa wá wulẹ̀, òun ló jẹ́ kí Ṣètánì kó sí lọ́kàn ni wọ́n fi lọ Jésù olùsọ̀wá débi débi tá a dé dòní yìí.
wassalam
Ẹ máa give àwọn ọmọ yín ní attention, ẹ jẹ́ kí wọ́n gbádùn yín. Tán bá láwọn lọ́rọ̀ ẹ̀gbọ́n tí wọ́n fẹ́ wí, bí wọ́n wà nílé ẹ̀kọ́, ẹ wá wọn lọ, ẹ má fi wọ́n lẹ̀. Àsìkò òṣèlú ló ń bọ̀ yìí, ẹ pa àwọn ọmọ yín mọ́ra, ẹ lùfẹ́ pẹ̀lú wọn, ẹ rọ̀ fún wọn. Bàbá lè mọ́mọ ìwọ ìyá náà tó wá kanjú kó ẹ sọmọ dìdàkudà. Ẹ rí àwọn ọmọ yín, ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ òwe, ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ kéwú. Gbogbo ọkàn tó bá ké Alukurani tí ń ké lọ ké bọ̀, ọkàn yín ò ní í le kọjá bó ṣe yẹ. Ẹ fáwọn ọmọ yín lẹ́kọ̀ọ́ tó péye. Gbogbo wa pátá, Ọlọ́run yóò dáa fẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín. Tí a fi ìdí lónìí.
Ọlọ́run má dọ̀rọ̀ wa rú.
Olúwa má dọ̀rọ̀ wa rú.
Bàbá tí Ọlọ́run rán tó gbé àyè yìí kalẹ̀.
Bàbá tí Ọlọ́run rán kó gbé àyè kalẹ̀.
Alhaji wa Isa Abiodun.
Alhaji wa Isa Abiodun Abídèmí.
Alabi.
Alabi.
Ọlátúnjí.
Ọlátúnjí.
Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ́yà láyéláyé.
Kó ṣẹlẹ́yà láyéláyé.
Ọlọ́run má dá padà sẹ́yìn.
Ọlọ́run má dá padà sẹ́yìn.
Má fọ́ ọ lójú.
Má fọ́ ọ lójú.
Má rọ̀ ọ́ lápá.
Má rọ̀ ọ́ lápá.
Má rọ̀ ọ́ lẹ́sẹ̀.
Má rọ̀ ọ́ lẹ́sẹ̀.
Ọlọ́run má gbọ́n lẹ́nu.
Ọlọ́run má gbọ́n lẹ́nu.
Má jẹ́ kálájì Isa ó dìdàkudà.
Má jẹ́ kálájì Isa ó dìdàkudà.
Àdánwò tí ó dé tá a máa gba owó ní yídì.
Àdánwò tí ó dé tá a máa gba owó jọ ní yídì fọlájì.
Ọlọ́run má jẹ́ òde bá wọn láéláé.
Ọlọ́run má jẹ́ òde bá wọn láéláé.
Gbogbo ìjọmọ́ ẹ ṣe àmín.
Àmín.
Ọlọ́run wọlé ayé ẹnu tó ń jẹun.
Wọlé ayé ẹnu tó ń jẹun.
Lábẹ́ Alájí wa náà.
Lábẹ́ Alájí wa náà.
Wọlé ayé orí tó ti tẹ́wọ́ tó ti wọ Kàábà. Lẹ́nu iṣẹ́ Alájí wa náà.
Wọlé ayé orí tó tẹ́wọ́ Kàábà lẹ́nu iṣẹ́ Alájí wa náà.
Wọlé ayé èèyàn tó ń gbélé ẹ̀ tó jẹ́ pé wú Alájí ni.
Wọlé ayé èèyàn tó ń gbélé ẹ̀ tó jẹ́ pé wú Alájí ni.
Ọlọ́run má jẹ́ ọlá tán lọ́wọ́ wọn láéláé.
Ọlọ́run láéláé.
Má jẹ́ wọn fọlá pìtàpá ti lọ́lá rí.
Má jẹ́ wọn fọlá pìtàpá ti ní rí.
Gbogbo àwọn ọmọ wọn tó ní sunkún lórí àwọn ọmọ Bàbá àdínní wa.
yìí. Sunkún lórí àwọn ọmọ yìí o. Bàbá àdínní wa.
Ẹni padà sẹ́yìn.
Ẹni padà sẹ́yìn.
Ìyá wa lọ́sàlátù.
Lọ́dọ̀ ìyá wa lọ́sàlátù.
Ìyá súnà wa.
Súnà wa.
Ìyá àdínní wa.
Ìyá àdínní wa.
Gbajúmọ̀ yín ò ní wọ mi o.
Gbajúmọ̀ yín ò ní wọ mi o.
Ìyìn yín lẹ wá ń gbé wáyé yìí.
Ìyìn lẹ ń gbé sáyé yìí.
Ìyàwó fáǹsì, ìyàwó fáǹsì kò tó méjì nínú.
Ìyàwó fáǹsì kò dáyé iná tó iná kálí kọ́ńsàr. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar.
Gbogbo àwọn òkú wa ló máa kẹ́ wọn.
Gbogbo àwọn òkú ọlọ́mọba Bàbá tí Rahimi Ọlátúnjí.
Bàbá wa Rahimi Ọlátúnjí.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Alhamdulillah.
Alhamdulillah. Alhamdulillah rabbil alamin.
Sallu ala nabi.
Sallallahu alayhi wa sallam.
Àmọ̀ràn mi sí gbogbo àwọn obìnrin ni pé gbogbo bá a ṣe ṣe pẹ́pẹ́ fúrúnú àwẹ̀, ká má filẹ̀, ká dẹ̀ mọ̀ pé Ramadan ló tán, wákàtí 5 kò lọ ibì kan. Ká súnmọ́ Ọlọ́run gidi. Kí a bá ṣe dáadáa sọ́lọ́run, Ọlọ́run á ṣe dáadáa sí wa, Ọlọ́run á ṣàánú wa, Ọlọ́run á wà pẹ̀lú wa. Ká dẹ̀ mójútó àwọn ọmọ wa, ọkùnrin wọn, obìnrin wọn, ká mójútó wọn, ká kọ́ wọn sílànà ẹ̀sìn. Ọlọ́run bá jọ kó fún wa láṣeyọrí ṣe lérí wọn. Ọlọ́run á ṣàánú wa. Ibi tá a sì ń kírun yìí, Ọlọ́run aláàánú jùlọ á jẹ́ kó máa gbòòrò sí i. Bàbá wa Bídèmí Ọlátẹ́jú Afọbajẹ, kíní kan ò ní ṣe wọ́n. Bàbá wa Múlíkù Sulaimon Ṣéèwù aláàtàbọ̀ wọn yóò máa dáa tó fi kárí gbogbo òòjọ́ ànírólùkúnú wa. Ọlá wàláwùlá wàlá pátá ńlá bíláyà yìí lọ.
Mo kí gbogbo àwa mùsùlùmí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlagbà pé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Mo rọ gbogbo àwa mùsùlùmí, ọdún ìtùnú àwẹ̀ òun la ṣe agbàdúrà láti oṣù kan sẹ́yìn báyìí. A gbàdúrà fún àforíjì ẹ̀ṣẹ̀, kọ́lọ́hun kó jọ kó foríjì gbogbo wa. Bá a ṣe wá gbàdúrà fún àforíjì tá a fi 30 ọjọ́ tá a fi gbàdúrà fún àforíjì, tọ́lọ́hun ń ṣe àforíjì fún wa, ká má tún gbé ẹ̀wù ẹ̀ṣẹ̀ náà ká tún gbé sọ́rùn ní kíákíá. Gbogbo ìlànà ẹ̀sìn bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe ṣe é sílẹ̀ ní ká tẹ̀lé lẹ́yìn ọdún yìí. Àwẹ̀ tó yẹ ká gbà lẹ́yìn 30 àwẹ̀, ẹ jẹ́ ká gbà á. Àwọn àdúrà tó yẹ ń ṣíṣe ká máa ṣe é. Ọlọ́run á gbàdúrà wa. Ọdún ayọ̀ la máa ṣe, àníṣọdún ìbànújẹ́ o. Máa sálàm.
Báríkàdé sálà, àkú ọdún,